Mo fẹ́ confirm kankan. Bọ́dà Sunday Adébánjọ, tí ẹ bá lè ráyè padà wọlé, mo fẹ́ kẹ́ wọlé báyìí. Tẹ́ bá lè ráyè padà wọlé, mo fẹ́ kẹ́ wọlé. Ó lè pẹ́ ní message kan tí ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ. Àwọn kan kan ṣẹlẹ̀ lórí site tí ò yé mi. Ẹ wo bá lè wọlé bẹ́ẹ̀ yẹn náà. Ó dẹ̀ pé àwọn pípọ̀ mọ̀ ṣe nǹkan yẹn ni. Àwọn tí n bá fẹ́ gbé wọlé, wọn ò ní jẹ́ kó wọlé. Wọ́n mọ̀ mọ̀ ni. Ẹ̀rí pé ìgbà tí mi ò announce ẹ̀ ń sìn, mo rí bọ̀dá yẹn gbé wọlé. Wàláì, kò ní dáa fáwọn pípé Ọlọ́run ọba. Ẹ wò nísìnyí tí mi ò tiẹ̀ plan pé mo fẹ́ ṣe program, tí mi ò sọ pé mo fẹ́ ṣe náà. Ẹ wo bẹ́ ṣe wọlé lọ́wọ́ kan sí. Kí là ń ṣe gbogbo eléyìí fún? Kí ló fẹ́ gain? Kí la fẹ́ gain?
Ẹ̀yin náà yé sọ̀rọ̀ mọ́.
Sá?
Ẹ yé sọ̀rọ̀ mọ́.
Ẹ notice pé wọ́n ti gé gbogbo àwọn èèyàn wa, wọ́n ti gé wọn, wọ́n ti gé gbogbo follower wa kúrò lórí cyber space. Tàbá ṣe fídíò sí wọn, wọn jẹ́ kó lọ mọ́.
Ìwà wọn náà nìyẹn. Ẹ̀yin náà yé sọ̀rọ̀ mọ́.
Ah, Ọlọ́run gangan lọ̀rọ̀, wọn ò lè stop wa. Wàláì, wọn ò lè stop wa.
Ọlọ́run kò ṣàánú
Mi ò ráyè tí wọ́n ní, mi ò ráyè tí wọ́n ní. Ayé ìgbà tí mo wà ní media ti lọ ni. Mi ò ráyè tí wọ́n ní, wọn ò tó.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ ìránṣẹ́ ò jẹ́ aráyè mọ́. Yes sir.
Ẹ wò ó.
Àwọn ọ̀rọ̀ tá à ń béèrè, ṣé kí n jáde kí n lọ padà wá, àbí ká máa sọ̀rọ̀, àbẹ́ máa sọ wọn tí ẹ lè sọ ń sìn, torí wọn ò rí block báyìí.
Ọlọ́run á ṣàánú
Mo ti rò pé bóyá wọ́n ti tẹ̀ nǹkan kan pé mi ì gbé yín wọlé. Mo ní kàn try ẹ̀ sìn, ọwọ́ kan ó rẹ̀ wọlé. Wọ́n mọ̀ mọ̀ ni.
Ẹ wò ẹ, kọ́lọ̀ kó ṣàánú wa. Tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ṣe rí, èmi ò sọ pé ẹnìkan ò fẹ́ gbèkó bọ̀. Èmi sì ń sọ ibi tèmi gbàgbọ́ mi ni pé ìgbà tí a bá fi gbé kàwọn la fi ń san. Àwọn ìjọba wa ti gbàgbé pé àwọn máa nídìí mẹ̀kúnnù, so òun náà gbogbo tó ń ṣe ìsìn tó wá di ẹjọ́ pé Ìgbò fẹ́ gbalẹ̀, ó fẹ́ ìkíní kan, gbogbo alámọ̀ pé tí ẹ bá talẹ̀ àbí kẹ́ fún àwọn èèyàn, kẹ́ fún èèyàn láàyè, bóyá ṣe ṣàrè Èkó up till now, gbogbo ilẹ̀ tí Ìgbò ní bí wọ́n ń tajà ń bẹ̀ àbí wọ́n nílé ń bẹ̀ ní, kò sí area yẹn tẹ́ ẹ̀ ní ọmọ Yorùbá tí wọ́n ń gbowó lẹ̀ ń bẹ̀. So how come tí Ìgbò ṣe fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́? Àwọn tí mo gbọ́ fẹ̀sùn ti ẹnìkan, àwọn woman kan tó ń tajà, bóyá òun bóyá ẹ ti gbọ́ lẹ́kọ̀ọ́, tó ní àwọn Ìgbò ẹ wọ́n máa ń bá wọn dulẹ̀ ẹ̀rí táwọn bá ti ń tajà, wọ́n ń ṣe kinní kan. But nínú ọ̀rọ̀ ẹ̀ náà, ó ń sọ pé àwọn boys Ìdúmọ̀tà, wọ́n máa ń gba owó ìsọ̀ lọ́wọ́ wọn. So ẹ̀dẹ̀ léèyàn fẹ́ gba ẹ̀ lọ́wọ́ yín, àwọn ọmọ Yorùbá wa náà, wọ́n dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn tó jẹ́ owó òta, owó ilẹ̀. So báwo ló ṣe fẹ́ gbalẹ̀ tó bá yẹ pé ń sìn kò sí pé à ń gbowó ilẹ̀, à ń gbowó ta, à ń gbowó sọ̀, à ń gbowó kinní kan ń sìn? Ẹ̀hẹ́, a lè sọ pé bóyá àbí bóyá ọmọ Ìgbò ló ń gbà gbogbo owó yẹn, a lè sọ pé bóyá wọ́n fẹ́ gbalẹ̀ bọ́ ọmọ Ìgbò kan ló ń gbà. Ṣẹ́rí tèmi kọ́ rí bẹ́ẹ̀ ni pé propaganda olóṣèlú ni. APC fẹ́ retain power ní Èkó, kò níhùn. APC fẹ́, wọ́n ti wò pé àwọn ti gba federal, so káwọn tún kéèkó náà dóná. Point wà ní ọ̀rọ̀ tó ń sọ ni pé àwọn làwọn ní federal, táwọn bá tún ní Èkó náà, gbogbo iṣẹ́ táwọn ń ṣe tó jẹ́ construction kìíní kan, àwọn ibi tó ń construct, á lè tú owó, á lè tètè máa wọ Èkó, kò ní sí ìdádúró. Point wà ń bẹ̀ lóòótọ́, tàbá léèyàn lókè, tá léèyàn nísàlẹ̀, so kò ní sí ìtakò. But tó bá yẹ pé party míì ló wọlé lẹ́kọ̀ọ́, ó máa fẹ́ affect díẹ̀. So wọ́n ní point ń bẹ̀. Bọ̀ ẹjọ́ pé Ìgbò fẹ́ gbèkó, kíní kan fẹ́ gbàbẹ̀ kan yẹn, bàbá ńlá arọ́ ni. Gbogbo aláàmọ̀, kò sẹ́ni tí ò mọ̀ gbọ́n ká fẹ́ sẹ́nu ká wá tì. So bọ̀ kọ́ máa fi tribal war àbí tribal propaganda àbí tribal kíní kọ́ máa fi kíní àdé ọ̀dìdì ń sìn. Ìjọba kọ́ ló fẹ́ jẹ̀jà yìí ń sìn. Àwa mẹ̀kúnnù tí wọ́n ti abandon, tí wọ́n ti pàtì, àwa ni wọ́n fẹ́ tì sí àwa yìí sìn. So ó yẹ kí èèyàn ronú kókòrò lákàyè ẹ pé òkè tẹ bá sọ pé Ìgbò fẹ́ gbàlù, ṣèbí ìjọba ní í ṣe bẹ́lẹ̀ lágbára ẹni gbogbo nǹkan amúnimóògùn náà pè yín.
So ó yẹ kẹ́ lè resist gbogbo power, gbogbo anything tó bá fẹ́, threat tó bá fẹ́ wá fún yín náà. Why tẹ́ involve wá bẹ̀? No, ó tó yẹ ká lo common sense wa, ká béèrè question yẹn pé òkè, ṣebí ìjọba lẹ pera yín, ṣe bẹ́ẹ̀ lẹ ní power, ṣe bẹ́ẹ̀ ní security state? So ó yẹ kẹ́ lè resist any invasion tó bá fẹ́ wá. Why tẹ́ involve àwa mẹ̀kúnnù tẹ́bí ń pa, tẹ́ ń fìyà jẹ, tẹ́ ń gbowó lọ́wọ́ wa? Ẹlòmíín síbà yẹn sìn, ó ń pa 1,000 léde lóní, wọ́n dẹ̀ ń gba ₦800 lọ́wọ́ ẹ̀ lówó sọ. So ₦200 ló mú lọlé. Èwo ló máa fi sọ pé ìyá alágbẹ́jà kan ní ò jẹ́ kóun tà ló ń ṣe òun, ayé ló ń ṣe òun? Ayé kọ́ ló ń ṣe wá, ìjọba ló ń ṣe wá Nàìjíríà náà. Èyí táyé fi ń ṣe wá díẹ̀ ni. Ayé tó ń ṣèyàn gan, òun gan fáyà gan ò gbádùn ara ẹ̀. Táyé bá ń gbádùn, tó bá ń rí gbádùn, kò ní rí tí kò fẹ́ ṣe nìkan náà. Ẹ àwa sọ gbogbo Nàìjíríà rí pé Nàìjíríà nìkan làjẹ́ wà, àjẹ́ wà lábúròdù káàkiri náà. Bọ̀ gbà tẹ́ pé àjẹ́ ń rí owó, ìjọba ń fún benefit, ó ń fọmọ, ó ń fún ìyá tó jẹ́ ìyá àjẹ́ fún ara ẹ̀. So báwo ni ìyá àjẹ́ ṣe fẹ́ lọ disturb ọmọ ẹlòmíì? Ṣé tó bá pa ọmọ ẹlòmíì àbí tó bá ní lára, ṣé wọ́n máa fún ní ẹ̀tọ́ ẹni tó lọ ní lára yẹn, àbí ẹni tó pa wọ́n máa fún lẹ́tọ̀ọ́ tiẹ̀ mọ́ tọmọ ẹ̀ ni? Wọ́n ò ní fún náà. So akọ̀sọ Nàìjíríà ìlú àjẹ́, ìlú oṣó, ìlú kinní kan, ṣáà nìkan lálájẹ́ ni. Ìjọba lẹni tó ń fa ni wá, ìjọba láyé tó ń ṣe wá. Tí ìlú bá rọrùn, tó bá dẹ̀, ṣé ayé àwọn olówó tó ń pariwo ta fi ń ròyìn lè sìn, ṣé kò sájẹ́ ńgbà yẹn? Kò sólógùn ńgbà yẹn? Kò sáwọn ológun kan ńgbà yẹn? Bọ̀tọ̀ ológun kan náà ń gbádùn ayé, so kò ní rí tẹnìkan rò. Bọ̀ nítorí pé kò tó, kò bọ́ síbi tó yẹ kó bọ́ sí la ṣe wò pé ti tẹnìkan, ẹnìkan ni ó ló ń jẹ tèmi mọ́ tiẹ̀. Kò sẹ́ni tó ń jẹ àwọn máyé. Bọ̀ nísìn ìjọba ti gbó, òun ló ń jẹ àwọn máyé. Òun lẹ́ni everybody náà ṣe wá wò pé òkè, after tí bá gba tọwọ́ tẹni ìdí mọ́ tèmi náà, kò nira, kò ń ṣẹ̀ṣẹ̀. Tó bá dá gbogbo òkè ń sìn, gbogbo òlú lágbàáyé ló ní ohun tó ń pè ní indigenous, ló ní benefit tó yẹ kọ́ mọ̀ ìlú máa gbà. Ṣe Amẹ́ríkà, ṣe àwọn aládùn Amẹ́ríkà la fi lọ rẹ̀ ni? But wọ́n fún àwọn ọmọ ìlú wọn ní ẹ̀tọ́ tó yẹ kó jẹ́ tiwọn. So ìwọ tó bá jẹ́ foreigner, ó ní limit ibi tó lè, ohun tó lè ṣe mọ́, ohun tó lè gbà mọ́, ohun tí ọmọ ibi tí ọmọ bí ọmọ Germany àbọ̀mọ UK ń sìn, ẹ̀tọ́ tó ní, ohun tó lẹ́tọ̀ọ́ sí, tí wọn náà bá sọ pé ó lẹ́tọ̀ọ́ sí, ó lẹ́tọ̀ọ́ sí in the sense that pé ó rí ẹ̀ Nàìjíríà ni. But ohun tọ́mọ ìlú lẹ́tọ̀ọ́ sí, ó níbi tí wọn náà tí ẹ̀tọ́ tiẹ̀ náà lè dé. Ohun tó ń pè ní indigenous kínní nìyẹn. But ní Nàìjíríà lé nílùú Yorùbá wa, ṣáwọn olóṣèlú tiwa, mi ì tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá wa, ǹjẹ́ àwọn gómìnà wa, House of Rep wa, senator wa, ǹjẹ́ wọ́n ti ẹ̀ ṣèṣe pé ókè àwọn ọmọ Yorùbá yìí, àwa náà àwúlò fúnra wa? Ǹjẹ́ wọ́n ti ẹ̀ fún wa lẹ́tọ̀ọ́ kínní? Ohun tó bá gbà lọ́wọ́ kínní kan náà gbà lọ́wọ́ Táyé, náà gbà lọ́wọ́ Kẹ́hìndé, náà gbà lọ́wọ́ Ìdòwú, náà gbà lọ́wọ́ Àbá. Ikùn tí ò bá tún ṣọ́ra gan, ará àta gan tún níyì lójú ìjọba wa ju àwọn atajọ́ ọmọ Yorùbá lọ. So torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni à ń blame àwọn tó ń talẹ̀, tó ń talẹ̀. Ẹjọ́ àwọn tó ń talẹ̀ kọ́. Tíṣẹ́ bá pọ̀, tíyà bá pọ̀, tó dẹ̀ ní ohun tó fẹ́ tà, a máa ń dáṣà kan ládùúgbò wa. A máa sọ pé ẹ ò lówó lọ́wọ́, o lẹ́rù lọ́rùn jọ. Tí tó bá ń lọ, tí mọ́tò bá gbá ẹ, tó bá pa ẹ́, ẹlẹ́ni kọ́ ló máa jẹ èrò gín wáyé tó tẹ ẹrù tó ní lọ́rùn yẹn. Ṣé nìní o, àbí nǹkan tó àbágo tó ní lọ́rùn, àbí fóònù kó o fi jẹun àbí? So nísìn nílẹ̀ Yorùbá wa, ẹ̀ ń blame àwọn kan talẹ̀, ìyá ebi ń pààyàn. Bó ti yẹ pé ká talẹ̀ kọ́ ní solution, but ẹni tí ò rí kan ṣe kan tó dẹ̀ ní property tó lè tà, tó tà. Ǹjẹ́ tí ìlú bá da, tí benefit bá wà, á mọ̀ pé ìjọba ò lè, wọn ò lè ṣe gbogbo nǹkan tán. Abroad náà dì sí up to now, wọ́n sì bá pàṣẹ ń sálọ bẹ̀, àwọn ọmọ ìlú sì ń tún protest pé kò tún táwọn lọ́rùn tó ibi táwọn fi ń yan ọgàn yẹn. But tá a bá rí díẹ̀ díẹ̀ tó bá yẹ kíní, gbogbo èèyàn kan lè fún lówó. But ten empowerment tó ń lọ, kò ń ṣe empowerment 10,000, 5,000 ten ṣe fáwọn èèyàn, ìyẹn kọ́. Tẹ́ bá fìyàn sí kinní tí ìlú dẹ̀ wà òkè, táwọn èèyàn ń tajà tó ń rí, ẹni tó ń pa 5,000 tó ń gbọ́ bùkátà 2,000, kò ní sọ pé ìyá alẹ́ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ òun lè jẹ́ kóun tà. Á ti gbà pé orí orí yàtọ̀ sórí ohun tó ọkọ̀kọ́ lèmi kọ. So tí yẹn bá ń pa 50,000, 50 million, tí wọ́n bá ń pa 1 million, wàá mọ̀ pé ohun tẹ́lẹ̀ dẹ́ yàn lórí kí tí bùkátà ò bá lẹ̀ ti pọ̀ ju income tá à ń rí lọ. Bùkátà ti pọ̀ ju income lọ la ṣe ń sọ pé ayé ló ń ṣe wá. Ayé kọ̀nà. Ẹni tí ò bá lákòójọ náà ló ń sọ pé ayé ló ń ṣe òun. Ẹni tó lákòójọ tó fẹ́ lo 1 million tó ń ṣínú pọ́ọ̀sì tó ń rí yọ, kò ní rántí páyé kan ń ṣe òun náà. Ṣáyé ń ṣe lówó Nàìjíríà? Ẹ àwọn tálíkà ní ọ̀nà là ń sọ páyé ń ṣe wá. Lóòótọ́ ni náà. Ṣáyé ń ṣọ̀tẹ̀dẹ́lá, ṣáyé ń ṣe Michael Adenuga Glo, ṣáyé ń ṣe àwọn Alákìjà? Àwọn tálíkà nìkan náà là ń rántí pé ayé la mọ̀ páyé ń ṣe wá. Ẹ so àwọn olóde ń fà tó fi jẹ́ pé àwọn tẹ́jẹ́ ẹni Ọlọ́run táwọn èèyàn fi ń rí oúnjẹ jẹ. Ẹ kinní kan ẹnìkan náà ni kinní kan ẹnìkan. But èyí tó ṣe kókó bẹ́ẹ̀ ni pé tí ìjọba bá tó bá ṣe fún tẹrú tọmọ, tí ẹ mọ̀ pé kò sí Amẹ́ríkà náà, gbogbo ìlú òyìnbó náà, ẹni tí ò ní ṣiṣẹ́ ò ní ṣiṣẹ́. Kò sí bí ìlú ṣe lè rọrùn tó. Ọmọ òyìnbó gbọ́, ọmọ òyìnbó kọ́ ló ṣiṣẹ́, but at least àwọn rí benefit tó ń rí jó. Ẹni tó bá tún ṣiṣẹ́ tóun tún gba benefit, ṣe àwọn pé tiẹ̀ tún ti yàtọ̀ sẹ́ni tó yẹ pé òun kàn jókòó lé benefit nìkan.
But tí ìlú bá rọrùn, everybody bá ń rí tó ń rí ṣe níwọ̀nba ní jájẹ, tí bùkátà ò pọ̀ ju ohun tó ń rí lọ, ẹ ìrọ̀rùn á dé. Nísìnyí báyìí nísìn, ẹ wá ń pariwo, ẹ wá fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, wọ́n fẹ́ ṣe kíní kan mọ́ yín lọ́wọ́. Ókè, ìgbà tó wá fẹ́ gbalẹ̀ yín sí, sáwọn family yín lè fẹ́ kó wá sí tọ́ máa jà ṣe báwa tí ebi ń pa yìí náà, nínú ebi, nínú òfin náà láàyè náà, òun náà láti máa dojú ìjà kọra wa. So èmi ò báyà, àmọ́ gbogbo ara mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ òun lọ́lọ́run dá wa. A mọ̀ pé ìran ní Nàìjíríà àríbá kan, kódà nínú ọmọ ìyá kan náà gba àríbá kan náà. Gbogbo ara mọ̀ pé Yíbò táwọn bá débì kan máa fẹ́, àwọn náà máa fẹ́ jẹ gàba, a mọ̀ bẹ́ẹ̀. So ẹ̀yà tó oníkàkùn ọ̀dọ̀ àwọn Haúsá náà tí wọn náà, àwọn náà máa ń rí kíní, but gbogbo ara mọ̀ pé Fúlàní àwọn máa ń fa gidi gba nǹkan ni. Yíbò ṣáà ń rà ni, ṣe bẹ́ẹ̀ ń ta fún wọn ni? Àbí káyọ̀ pé bóyá ókè, káyọ̀ pé Yíbò ló ń ṣe ohun tí Fúlàní ṣe é sì tó ń fa gidi gba ẹ̀ lọ́wọ́ wá ń sìn, kí la máa sọ? Ẹni tó ń fagídí gbalẹ̀ àtẹni tó ń kó wàrà rẹ̀, ta ló fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa náà méjì ẹ́?
Má ṣe o.
So ṣẹ́rí ẹ̀mọ́ tó ṣe pé àwọn poverty ó ti jẹ́ kí thinking, way of thinking wa ti kíní tẹ́tí wá wo àwọn tẹ́tí máa bá ní kíní ju àwọn ọ̀mọ̀wé tó pé àwọn ní kíní kan, technocrat, àwọn elite. So tó túmọ̀ sí pé wọ́n ń túnú ọpọlọ àwa tí ebi ń pa. Àwọn mọ ohun tó ń ṣẹlẹ̀, but wọ́n ti rí àwa tẹ́ pé poverty ti ó ti corrupt brain wa.
Ó ti affect wa.
I need the brain setting. So nísìn wọ́n wá ń lu ọpọlọ tiwa, wọ́n ń ti gibọ̀ wá lọ́pọlọ, wọ́n fi ń lu ọpọlọ wa. Tó tọ́ ni náà, àdè ronú mọ́ ń sìn. Kò ń ṣe pé ẹni tó bá ń ronú pé kóun jẹun, kóun jẹ́ wà kan ló ń pè ní ẹni tó ń ronú. A lè dá ronú mọ́. Kí ni way forward táwọn Yorùbá tẹ̀sán nǹkan fún wa tí ó yẹ ká gba àwọn náà, àwọn tí ń ṣèṣe. Mi ì fi disrespect north o, but north láti mọ̀ pé tó bá sọ pé go go ni. Nísìn àwọn náà ti wà bẹ́ẹ̀. Tó bá sọ fún yín ọmọ Yorùbá báyìí, ẹ máa bọ́ social media, ẹ níwádìí ní pé kíní yìí o, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí, ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Imagine sìn, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níjọ́ wo nìyẹn náà, nínú àwọn olórí wa náà, torí kò sẹ́ni tí ò ń ṣe ẹni tí a bá ti rí táyé bá ń rí tó ń polówó òmìnira, èmi gbà fún àìkí fẹ́ gbà fún yàn, òun ló ń dá wà lálẹ́. Èmi gbà, ó lè má jẹ́ torí ẹ̀ ni mo ṣe ń ṣe Yorùbá Nation, but at least òun pariwo láti bí ọdún 2, ọdún 3 àárín, ó lè má ṣe nǹkan mìíràn abẹ́lẹ̀ o, mo gbà fún. Inú àwọn tó ń ṣe kíní, wọ́n post ìjọ kan, wọ́n ní pé ẹ wọ́n tẹ́bá rí lẹ́tà yẹn ní Ìbàdàn, wọ́n ní pé magistrate court àbí kíní kan Ìbàdàn, ó pe àwọn kan lẹ́jọ́ náà, àwọn tó Yorùbá Nation, pé ọmọ onítìrì ni wọ́n, kíní kan kíní kan. Mo kọ́ wò pé ah, òótọ́ màá tiẹ̀, mo kọ́ fẹ́ blast ìyá yẹn mọ́ pé tí òbí da kí ẹ̀ máa sọ pé òun fẹ́ búyàn, òun fẹ́ búyàn nìyẹn. Mo wá jókòó, mo wá ka lẹ́tà yẹn, mo wá rò, mo wá wò pé tábánikà wò occupy kíní kan kíní kan tí ìyá yìí ń ṣe yìí, èmi ò takò ẹnì kankan o. Gbogbo àlá mọ̀ pé November ni wọ́n ṣe declaration tí wọ́n ṣe, àbí? Torí èmi sọ pé ibi tá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún mọ́ o, but nínú lẹ́tà tí wọ́n sọ pé tán post yẹn, August ni kóòtù gbé síbẹ̀, tó túmọ̀ sí pé kò ń ṣe ìyá yìí. But kí là ń ṣeré fún àwọn tí mo sọ pé àwọn tó ń tọ́ ọpọlọ wa.
Wọ́n lọ sọ Pé kó lọ pa gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn Màmá Onítìrí tí wọ́n ń ṣe Yorùbá Nation.
Wọ́n ní pé wọ́n ní kóòtù yẹn charge wọn fún felony.
Tí mo gba message yẹn àní wíìkì ní sẹ́ bàbá.
Wọ́n ní kóòtù yẹn já wọ́n charge wọn fún felony and treason.
Ìjọ kejì. Ẹ wọ́n ní felony and treason ló sùn wọn fún.
But Ìbàdàn ni Ìbàdàn
Wọ́n ní wọ́n dẹ̀ bá àwọn nǹkan ìjà olóró lọ́wọ́ wọn.
Ìbàdàn ni ọ̀rọ̀ yẹn náà sọ pé ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ o. Mo wá rò ṣe ibi tí mo fẹ́ lò ń bẹ̀, mi ò criticize anybody o, but ohun tí mo fẹ́ lò ń bẹ̀ tí mo fi yọ bẹ̀ ni pé àwọn tó jẹ́ ẹ̀dí tiwa àbáwọn tó náà wọn kàwé nínú ilẹ̀, wọ́n ń tọ́ bọ ọpọlọ àwa tó jẹ́ follower àwọn tí wọ́n ní làákàyè ni o. Mi ì sọ gbogbo wọn o. Èyí tí mo fẹ́ lò gangan nìyẹn pé à ń tọ́ bọ ọpọlọ àwọn èèyàn ìdísẹ́jà pa àti pé àwọn èèyàn ò lè dá lóró mọ̀. Èyí tí mo fẹ́ lò, mi criticize anybody. So mo wá wò pé èèyàn mélòó máa farabalẹ̀ ka kínní táwọn èèyàn wọ́n ti rí title àbí write up yẹn àbí headline kínní yẹn pé ọmọ ẹni báyìí wọ́n charge wọn prison tó pé wọ́n ṣe kọ́ báyìí.
Pé àwọn tó ń ṣe occupation o, wọ́n ti ní kó lọ pa wọ́n o. Alẹ́ nìkan tún ṣe voice note lórí ẹ̀.
Àwọn èèyàn máa gbé kíní ẹ̀ káàkiri. Àwọn èèyàn máa gbé kínní ẹ̀ káàkiri. Mo wá jókòó, mo wá wò máa pé August sí November, how many months nìyẹn? September, October. Direction tí wọ́n náà ń ṣe, èmi ò rò pé wọ́n gbé bọ̀dá dání àbí àdá dání àbí oògùn wọn kó sí, wọn gbé wọn agbaṣẹ máa ń ṣe láyé táwọn èèyàn máa ń ṣe, tó máa gbé gbogbo ẹ̀, tó máa so gbogbo ẹ̀ mọ́ kí níbi ẹni tó ń lọ Sambisa mi ò rí. So báwo ṣe máa ń pé a ní láti mú sọ pé a kì kò yẹ ká máa point finger. Tá a bá ń point finger, à ń ṣe ara wa ni. Mo wá wò pé kíní yìí ò kò kàn ìyá yìí, but Yorùbá Nation làwọn ènìyàn náà ń ṣe. Ibi tẹ́mi fẹ́ lónìí, Yorùbá Nation náà ń ṣe. Kí ló tà ń tọ́ bọ ọpọlọ àwọn èèyàn? Kí ló tà kì í all the name pé bóyá àbí à ń jẹ, àbí a fẹ́ ṣe, àbí a like èèyàn, ká máa sọ pé káwọn èèyàn máa ṣe, ká máa sọ nǹkan síta nítorí pé a ti mọ̀ pé àwọn èèyàn ní ronú? Ibi tí mo fẹ́ lọ nìyẹn. So ní tí mo kàn fẹ́ lò yẹn bẹ́ẹ̀ ni. Bọ́ mo wá fẹ́ padà sórí ọ̀rọ̀ pé Yíbò àbí èyí tí wọ́n sọ pé ẹ sọ lórí program yìí lẹ́kọ̀ọ́ pé àti yẹn sọ pé wọ́n náà ń kó nǹkan wọlé, wọ́n náà fẹ́ gba Ìbàdàn ekele. Ẹni tó ya àwọn tó wà ń power, mo sọ ń jẹ́ pé Fúlàní tó ti wà ń power látọdún gbọ̀n, àwọn wo làwọn babaláwa bá jagun jù nígbà tí ekele ṣebí Fúlàní náà ni?
Wọ́n ní ìgbà tí mo béèrè ọ̀rọ̀ tẹ́ béèrè, wọ́n ní àwọn Ojúkù làwọn baba ńlá wa bá jagun.
Wọ́n ti ṣe Àwọn tá a bá jagun jù, Ojúkun mélòó ni wọ́n? Àwọn tó kógun jà wá jù ní Fúlàní. Gbogbo ara rẹ̀ mọ̀ látàyè gbọ́ láti 1840 àbí eighteen kìíní kan láwọn ogun tí Yorùbá jà jù. So ṣé èsì náà sọ pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gba Ìbàdàn? Ẹ̀yẹ bá tẹ̀síwá fẹ́ sọ pé wọ́n fẹ́ gba àbẹ̀kọ Ìbàdàn. Ṣẹ́rí akọ ṣẹ́rí political propaganda ni gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ APC fẹ́ wà ń power, kó jẹ́ federal, kó jẹ́ state, bọ́yẹ tí ń ṣe ohun tó wà níbẹ̀, kò sí nǹkan méjì. But tá a bá sọ pé ìwà tí Ìgbò ní lóòótọ́, Ìgbò ní ìwà ká jẹ gàba, but kó tó jẹ gàba yẹn ní first place, ta ló fún wọn láyè yẹn? Ta ló fún wọn láyè ibi tó ti ń jẹ gàba yẹn? Ẹ tẹ bá lọ di àràbà, àwọn tó bá jẹ́ kí ni wọ́n mọ̀ ibi tí àti àwádá Fúlàní máa àdáwúsá mọ̀ mídà pé tó bá ṣe èsì tí gbogbo nǹkan ẹ̀ṣẹ̀ ń ṣe kí n ta ẹ̀ṣẹ̀ ń differentiate wọn ojú pé Haúsá, Haúsá, Haúsá náà ni la fi ń wo kinní kan. Ibi tẹ bá ti rí wọn, olówó tó bára rẹ̀ síbẹ̀, tó bá kọ́lé síbẹ̀, gbogbo street yẹn délẹ̀, ilé kan ló rà ń bẹ́ o, gbogbo street yẹn délẹ̀, àwọn náà máa gba gbogbo bẹ̀ tìta tìta. Wọn ò ní súnú ilé ẹni tó ra ilé kọ̀nù inú ilé ẹ̀kọ́ ló ń sọ o, lẹ́yìn àwọn family tó ń bímọ àtìyàwó ìta yẹn àti gbogbo street yẹn náà máa tẹ́ni sí tó máa sùn sí. Ìjẹ́ àbà ló wá káàkiri gbogbo ayé mọ bó ṣe rí lágége o, mo mọ tìjẹ́ àbà dáadáa.
Wọ́n pọ̀ lágége náà.
Tẹ́ pé tẹ́ bá Ẹ lọ́yẹ́ pé gbogbo street yẹn, tó bá lè gba ilé náà, bí wọ́n rent ilé náà, ṣe pé a máa sọ pé à yàrá ló gbà o, ò gbà ta o, àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n kọ́ o, gbogbo ilé tó bá rent yẹn náà, tita tita, ti kọ́tà ti kọ́tà náà máa tẹ́lẹ̀ sí náà, máa gbé káńtà sí náà, máa ta méjì ìta, gbogbo ẹ̀ náà máa sùn sí. So nínú àwọn yẹn àtàwọn Yíbò, ta ló wá fẹ́ gba kí lọ́wọ́ wa ẹ́?
Ìbéèrè ilé mi fẹ́ kí gbogbo ọmọ Yorùbá dáhùn sí o.
Àwọn tí ẹni tó ṣe bẹ́ẹ̀ ni pé
Ẹni pé mánu Mr. Sunday Adébánjọ yẹn.
Nà ṣe rí tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé
Wọ́n yìí fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, wọ́n hà dànù, wọ́n já pa.
Ìgbà tí a bá fi gbé kàwọn la fi ń san ẹni tó sọ òkò sórí òrùlé ní àbíbá àmọ́ máa ń kíní. So àwọn èèyàn, àwọn olóṣèlú wa ti gbàgbé pé àwọn ọmọ padà nídìí wa. Ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ń sìn, tí ruling party bá padà wọlé ń sìn, gbogbo àtún silent, ibi tó yẹ kó dé káàtó àti ronú ẹ̀ á tún die down. Ẹ́ Ìgbò tó ń fẹ́ ọmọ Yorùbá.
Nǹkan tèmi ń béèrè ni pé a ní pé Yíbò gbalẹ̀. Nǹkan tèmi ṣe rí, èmi fẹ́ sòótọ́ kan, àwọn voice note tó sọ pé ń jáde yẹn, how are we sure pé àwọn Yíbò ló ṣe?
Kí ni ò lè ṣẹlẹ̀ lórí cyberspace? Ẹ lẹ́ǹtì wo làwọn olóṣèlú ò lè lọ láti fi achieve aim wọn? Wáyé tó jẹ́ pé ìsìn ẹ before kó tó di presidential election, gbogbo ariwo yìí o.
Wàhálà ìyá àgbọ̀ gbà tó di governorship election yìí ni wàhálà ìdí.
Àdìbò presidential election tó báyìí, wọ́n fẹ́ fèsì ìkíní àti wá di pé Yíbò fẹ́ kíní. So ṣé tẹ̀ bá fẹ́ gbalẹ̀, bó ṣe máa ń sáré jáde nìyẹn láàrin within
Mo tiẹ̀ tún fẹ́ béèrè nǹkan ara nǹkan tó fi hate wa nìyẹn o, tó a máa ń sojú abẹ ní kojú àdè láìkí rọ́. Kò dẹ̀ sẹ́ni tí ò ní wèrè gidi, wèrè original tí wèrè gidi, wèrè tèmi tún ní certificate, but Ọlọ́run gbà tí pé dé, mo gbàgbé, mo fi sábẹ́ aṣọ pátápátá. Àwọn kan wà tó ń wò mí báyìí tó jẹ́ pé wọ́n kàn máa wò ní pé ọ̀gbẹ́ni yóò hẹ̀ ọ̀rẹ́, wọ́n máa ro many things. So mi ò wá mọ wèrè ṣe mọ́, ó wá fọ́pọ̀lọpọ̀ lẹ́nu, but tó bá ti tásìkò, nǹkan á ṣe ẹni tó bá máa ṣe. Ohun tèmi fẹ́ béèrè gangan tó ń rú mi lójú ni pé ṣé àwọn tó dédé dé lọ́sàn-án kan òru kan tó lọ́ fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwò yìí, ṣáwọn ló ń fìyà jẹ wá nínú Èkó yìí láti yọ ọdún yìí tí lè fi tí ò fi sí títì
Òun náà mo sọ lẹ́ẹ̀kan òun náà mo sọ lẹ́ẹ̀kan pé òun mo sọ lẹ́ẹ̀kan pé ẹni Yíbò Ẹni Yíbò fẹ́ gbalẹ̀, ẹni Yíbò, àwọn tí wọ́n gbọ́ fẹ̀sùn kan sẹ́.
kò sí títì, kò sí iná, kò sómi. Ẹ̀yin politician, mo bẹ̀rù yín o.
Wọ́n ní Yíbò fẹ́, wọ́n ní Yíbò
Mo bẹ̀rù yín ju Sàtánì lọ o, politician.
Ẹ mọ̀ pé ẹ máa gbọ́, ṣe rí politician Nàìjíríà, àbí ká sọ pé Ṣe rí president Nàìjíríà, ipò president Nàìjíríà yẹn, ipò tó lágbára, president Nàìjíríà lágbára ju president àgbáyé lọ.
Ẹ lọ́rùn.
Ẹnu tó fi ń bẹ̀rù Amẹ́ríkà pé president Amẹ́ríkà number one president the whole world, the most powerful president, pé torí pé Amẹ́ríkà náà ń bẹ̀rù lára ẹ̀, kò ń ṣòun fa ara ẹ̀. But Nàìjíríà, president Nàìjíríà, he can do and undo. Ẹ Ó lè sọ pé ó lè sọ alẹ́ di ọ̀sán agbára, torí kí n torí kò sẹ́ni tó ń yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wò. Every gbogbo ohun tó ń jẹ́ every power tó jẹ́ kíní pátá, òkè ló wà, ọ̀dọ̀ ẹnìkan. But America ń sìn, wọn centralize agbára sọ́dọ̀ president nìkan. Òun ni house wọn ṣe ń function ní kí ló kọ ẹni wọ́n ṣe ń function lọ, kí ni wọ́n ṣe ń function. But Nigeria ń sìn, House of Assembly wa, House of Senate wa náà, gbogbo ẹ̀ náà camouflage ni. Agbára mọ̀ pé àṣẹ tí president bá pa òun ni. Èyí tó ń lọ, àwọn yẹn tó ń lọ bẹ̀ yẹn, wọ́n kàn lọ ń sùn ni, wọ́n kàn sàì pé bí àwọn sọ̀rọ̀ ní tó ń ṣe ń bẹ̀. So tí mo fẹ́ lọ ni pé ẹni pé èmi tèmi wá sọ ẹni gbogbo fẹ́ gbàgbà àṣẹ, èmi ń sọ pé ṣé ní mi sọ Ìbàdàn, mi sọ Ọ̀yọ́, mi sọ kínní ní Èkó, gbogbo ara mọ̀ pé ó àjèjì kó o lè wá, kódà kó fi gbogbo àdúgbò yẹn tó yẹ pé wọ́n ló ní gbogbo ilé tó wà ń bẹ̀, tó bá ń tajà ń bẹ̀, tọmọ Yorùbá kọ̀ọ̀kan ò ní máa gbowó lẹ̀ ń bẹ̀. Mi ì tí ì rí. So ṣé Ìgbò ló ń gbowó lẹ̀ ní lẹ́kọ̀ọ́? Ṣé Ìgbò ló ń gbowó ta? Ṣé Ìgbò ló ń gbowó ìṣàkọlẹ̀? Ṣé Ìgbò ló ń gbowó ìsọ̀? Ṣé Ìgbò ló ń gbá? Ṣé rí àwọn nǹkan mo sọ fún yín pé kò rújú. Gbogbo ariwo tá à ń pa ń sìn àti Yorùbá Nation àti àwọn politicians sí pé, "Ah, a gbọ́dọ̀ protect Èkó, a gbọ́dọ̀ protect Èkó." Ṣé Èkó sọ fún yín pé nǹkan ṣe òun ni? Ṣé Èkó sọ fún yín pé òun ṣàárẹ̀? Àbó sọ fún yín pé òun wà ní ewu? Ní òun mò ń béèrè ní náà, ṣé kò wà ní ewu ni? Ok, ó dà, àwọn sọ pé Yorùbá, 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 Yorùbá. Ṣé Fúnkẹ́ Akíndélé àti Jàǹdó òun ṣe Yorùbá? Tàbá sọ pé
Wọn ò tiẹ̀ sọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé rárá. Ẹ̀dàn pé Fúnkẹ́ Akíndélé ò kéré nú ayé.
Ibi tẹ́ ti máa ó kéré o, kò kéré o, èyí ò tí èmi ò tiẹ̀ kàn mí. Ibi tẹ́ ti máa mọ̀ pé wáyé tó yẹ pé gbogbo ariwo yìí, ibi focus yẹn, ọ̀dọ̀ APC ló ń lọ. Why?
Ọ̀dọ̀ APC ló ń lọ.
Wọ́n fẹ́ retain power ni. Tí olóṣèlú bá fẹ́ gbà, kò sí ohun olóṣèlú lè fọmọ ọ̀yẹ́ kó forí ẹ̀ lagi. Wọ́n fẹ́ torí ara mọ́ra wa ni. Àdéhùn òdìdè tó bá lọ, tó bá bọ̀, tí ogun bá tí gbogbo ẹ̀ bá ṣe gbogbo ẹ̀, tá bá ń jà, tá bá para wa ń sìn, ọmọ gómìnà tó ń tán táwọn àwọn gbogbo àwọn kíní báyìí sìn, níbo náà àwọn ọmọ wà? Ṣe báwa ọmọ abẹ lọ́wọ́ yìí náà la máa tún forí ko, àwọn la máa lè tó máa kú máa kú, ẹ tó máa ṣe máa ṣe.
Fẹ́ bèrè nǹkan kan náà. Ṣé nísìnyí báyìí sìn, ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, gbogbo ọdún 3 ta fi pariwo, ta fi sáré kiri nísìnyí bí ẹni máa kú. So nísìnyí báyìí, kò sí nǹkan tó kàn yẹn mọ́ nísìnyí báyìí. Àwọn Ìgbò ní ká tún lọ fèsì báyìí.
Exercise lẹ ṣe, ẹ̀ṣẹ̀ àṣẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa kan jẹun, à ń sùn, à ń jí ní àṣẹ exercise.
Ah, ẹlẹ́dàá mi.
So tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ ohun tó kàn, wọ́n á sọ fún yín pé lérè.
Ẹ jẹ́ kí n tún béèrè nǹkan mi lọ́wọ́ yín. Ẹ jẹ́ nǹkan tó fi jẹ́ kí n máa tó fi gbé péjì wálẹ̀, òun la tún ti ń ṣe yìí o.
Ah, ó dà. Ṣé ṣé kò àyà exercise lẹ ń ṣe?
Okay, now, question mi sìn sà, question mi sìn sà, Yorùbá Nation tá a pariwo, ṣé tó bá jẹ́ pé ẹ má tiẹ̀ jẹ́ ká sì sọ pé bóyá ọ̀gá wa Sanwó-Olú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Jàǹdọ̀ tàbí ká sọ̀rọ̀ nípa Gbádébọ̀. Ṣé tí Gbádébọ̀ bá wọlé àbí tí Jàǹdọ̀ bá wọlé, àbí ká sọ pé tí Sanwó-Olú bá wọlé, ṣé Yorùbá Nation, ṣé àwọn fẹ́ bá wa ṣe Yorùbá Nation ni?
Kò sí, kò sí.
Mo ń bọ̀rọ̀ bọ̀ sà, mo fẹ́ kẹ́ connect kíní méjì kan papọ̀. Ṣé tí àwọn governorship aspirant yìí tó bá wọlé, ṣé ó ti sure wípé tó bá ti jẹ́ pé Yorùbá ló wọlé, ṣó ti sure wípé ogun yẹn ò wá ní lè kọjá pé kó jẹ́ pé Ìgbò ló wọlé lọ? Ṣó ti sure bẹ́ẹ̀? Ṣé nísìnyí ṣó rọrùn pé láti achieve Yorùbá Nation sí, ṣó rọrùn? Ṣé wọn ò máa kó àwọn èèyàn wa? Ṣé wọn ò máa tì wọ́n mọ́lé? Ṣé Yorùbá sí Yorùbá ò tira wọn mọ́lé lórí pa fẹ́ gbalẹ̀ Yorùbá? Ṣé tí ó ti wá sure sí pé tó bá ti wá wọlé padà sí yìí o, wọn ò ní continue láti máa kóyàn, láti máa tìyàn mọ́lé tó bá ti jẹ́ pé Yorùbá ló di governor? Tẹ́lẹ̀ ẹ lè fún mi láì dí àṣà.
Ṣẹ̀rí, kò sẹ́ni tó wọlé ní gbogbo wọn. Kódà káwọ́sá gan tún join. Kò sí èyí tó ní interest Yorùbá nínú gbogbo wọn. Mi sọ Yorùbá Nation, kò sí èyí tó ní interest ilẹ̀ Yorùbá nínú ilẹ̀ ọlọ́kàn ní gbogbo wọn. So Fúlàní jẹ gómìnà ilẹ̀ Yorùbá o, Nupe jẹ́ o, kódà kí àwọn Kànúrí àbí kí wọ́n kọ́ wá jẹ́, kò sí èyí tó kíní. Èyí tó jẹ́ Yorùbá tiwantiwa, kí ló ṣẹlẹ̀? Àní àpò ara wọn náà ń jà fún akọ̀wé sí time ara wa ni. Tá a bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ipò yìí, bí à ń sọ fáwọn nǹkan tí wọn ò ronú kọ́kọ́ ronú ni. Àní gbogbo ara tá à ń pa yìí.
Ẹnìkan sọ̀rọ̀ kan mi, ẹ bá mi wo nǹkan tẹ́ni tó lo flag Yorùbá Nation yẹn sọ. Wọ́n ní Yorùbá Nation don't
any business with them. Ẹ ah, ok, ṣé Yorùbá Nation wá ní business pẹ̀lú wọn? Ṣáwọn ní business pẹ̀lú Yorùbá Nation? Wọn ní business pẹ̀lú wa, wa náà business ṣe rí.
But À ń gbọ́ ní sí message ń jáde pé ń sìn pé kí gbogbo Yorùbá Nation lọ máa bá wọn dìbò, kọ́ lọ máa ṣe gbogbo ẹ̀ báyìí sí pé ká lọ dìbò báyìí. Èmi kan ti múra àti bọ́ síta lọ́jọ́ dì.
Ṣe rí ẹ mélòó ló wá? Ok, àwọn tó ṣe Yorùbá Nation yẹn, àfi tó bá yẹ pé ẹni tó bá yẹ pé from day one kò ṣe Yorùbá Nation, bóyá àbí ó ń ṣe ní wípé èyí jẹ yóò jẹ lókun ló máa lóun ní PVC lọ́wọ́ náà tó ń ṣe Yorùbá Nation. Ẹni tó bá ní PVC lọ́wọ́ ní Yorùbá Nation, bóyá bóyá ó ń ṣe.
Ṣe notice pé Ṣe notice yìí pé Labour Party, ẹ̀yìn ìgbà tí Labour Party chance àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ ló di pé àwọn Ìgbò fẹ́ gba Èkó? Ìyẹn number one.
Òun náà ni mo sọ, òun náà mo sọ fún yín.
Ṣe notice pé Labour Party yẹn gangan fúnra ara ẹ̀, ṣe notice pé Labour Party gangan fúnra rẹ̀, ṣe notice wípé Yorùbá ló pọ̀ jù mẹ́gbà kan? Ṣé ẹgbẹ́ Yorùbá ní Labour Party àbẹ́gbẹ́ Ìgbò?
Ebi ò tẹ́ ẹ fẹ́ mọ̀, mi ò tẹ́ ní torí from mi ò rẹ̀ ní interest nínú anything politics ní Nàìjíríà, so mi ò ní interest, but ṣé mo tó wà bẹ́ẹ̀ ni pé Bàbá Gbádébọ̀ yìí, mo gbọ́ interview bàbá yẹn, bó ti yẹ pé mi ì gbọ́ tán, mi ì really fẹ́, mi ì fẹ́ wà concern parenting political kìíní Nàìjíríà, but kó má gbọ́dọ̀ pé àìǹkan ń ṣẹlẹ̀, èèyàn náà tiẹ̀ bá wọn, èèyàn náà wà updated àbí nǹkan.
So èmi àwọn tí mi máa ń ronú lọ nìyẹn o.
Bàbá máa yẹn sọ̀rọ̀, bàbá yẹn ó dẹ̀ ń sọ̀rọ̀ lórí àwọn grandfather ìyẹn bàbá Gbádébọ̀ yìí, bàbá tó bí Gbádébọ̀ yìí, bàbá yẹn ń sọ̀rọ̀ pé bàbá tó tún bí àwọn náà, bóyá pé lọ́ọ̀yà bí àwọn kan pé wọ́n dà kódà wọ́n ní chamber bí wọ́n kiri, bóyá wọ́n wà pẹ̀lú àwọn political staff, wọ́n wà nínú political circle kan. So tó túmọ̀ sí pé wọ́n ti wà ní Èkó yẹn, kò ń sọ̀rọ̀ 100 years nísìn àbí kò yẹ kíní. So but ìyá bọ̀bọ̀ yìí ní Ìgbò tí ò dẹ̀ rújú nígbà tẹ́ bá wá òkè sí tẹ́ ń sọ ń sìn ni pé ṣé àwọn olóṣèlú wa dófi dórí àwọn ọba wa, mélòó ni ò tí ì lọ níyàwó ilé Haúsá ń sìn àbí ilé Ìgbò?
Àní Fúlàní ni most of them ń fẹsẹ̀ wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn sí, ó ti pẹ́ o.
Wáyé tí wọ́n gọ́vnà Ṣèyí Mákindé, ìyàwó ẹ̀ kò ṣe ilẹ̀ Ìgbò ló ti wá, Anambra. Gọ́vnà Ondo State Akérédolú, ìyàwó ẹ̀ ló ti wá. Ṣẹ́rí èmi sọ fún yín pé APC fẹ́ retain power ni, kò sí. Ok, àwọn ọba tó lọ fẹ́ yàwó ilé Haúsá yẹn, wáyé tí wọ́n sọ pé wọ́n ti gbàbọ̀dè kọ́kọ́ kúrò lórí ìtẹ́, wọn ṣe lé wọn ṣe jẹ́ protest ká lé wọn kó bẹ́ẹ̀. Tàbá fẹ́ jẹ́ kí ní kó balance, kí gbogbo ẹ̀ kó níyànjú, ká kó mọ̀ pé Yorùbá ni Yorùbá for Yorùbá àbí kó má sí mixture. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí àwọn ọba wa.
Àwọn bíbí Ti sọ wá di dìdìrìn, Ọlọ́run ló máa béèrè lọ́wọ́ yín.
A ti sọ̀rọ̀ adídìrín. Ok, tó bá sọ fún yàn, ẹ máa ń sọ̀rọ̀ kan pé kí ló ń bọ́ pẹ̀ mi ò kí ló ń pẹ́ ẹ máa ń sọ òwe, ẹ máa ń pòwe kan pé kinní kan wèrè ni ò jẹ́ kí wèrè mọ̀ pé òun ò gbádùn abẹ́rẹ́ bẹ́ẹ̀.
Nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí ni ò jẹ́ kí wèrè tètè sàn.
Ẹ̀hẹ́, àti ìmọ̀ pé nǹkan ń ṣe wá. Ẹ̀mí ò wá mi Peter, àwọn olóṣèlú wa o àtàwọn olówó wa o, ṣẹlẹ̀ àwa mẹ̀kúnnù àwọn tí ń pa yìí, ah, ayé ọ̀tá wa ti bàjẹ́, ó ti bàjẹ́ jìnnà. Mi ṣeré o. Ah, nǹkan ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wa.
Ẹnìkan tó ti comment, wọ́n ní they don't kinní kan. Ẹ wo, ẹ bá wo comment yẹn lọ́dọ̀ yẹn sẹ́wọ́n dẹ̀ pé yìí.
They don't use political propaganda. They don't using political propaganda. Mi understand ní tẹ́ni yìí sọ, but gbogbo tó bá nǹkan sọ náà, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ṣe within ọ̀sẹ̀ kan tí Labour Party, ẹ mọ̀ pé Labour Party gba ẹ̀ pé wọ́n rí vote lẹ́kọ̀ọ́ ló bí gbogbo wàhálà yìí.
Olóbi gbogbo wàhálà yẹn.
Ok, n tẹ́ ẹ̀ sọ sí pé ká ní pé wọ́n bá wí lẹ́kọ̀ọ́ ń sìn, kò ní sí pé Yíbò fẹ́ gba kínní. Tọ́bọ̀ wá gba ẹ wá, èmi wá fẹ́ sọ̀rọ̀ kan tí kàásùmí pé bọ̀bọ̀ Yíbò ni, kàásùmí pé ó win. Ṣé House of Assembly Lagos State, ṣe rí? Ah, Ọlọ́run, nǹkan ṣe wá o.
Ẹ̀yin náà ti rí kinní yẹn bẹ́ẹ̀.
Nǹkan ṣe wá o, nǹkan ṣe wá gidi. Ṣe rí, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ yìí
Ẹ mọ̀ nǹkan tó ń dùn mí, ẹ mọ̀ nǹkan tó ń dùn mí.
Ok.
Àti ẹ̀ ní second thinking, a ò ní second planning. Ibi tó bá ti darí àwọn èèyàn wá sí, ibẹ̀ ni gbogbo wa ń dà lọ gàá.
Ẹ àwọn àgbàlagbà náà
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Yorùbá Nation.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ òun ló ń darí bẹ̀ sí.
Bàbá, Ah, èmi ò ń ṣàfùfù lẹ́lẹ́ wọn o. Ah, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ṣó yẹ kó jẹ́ pé Chief Sunday Igboho nìkan? Ṣé wọn fáwọn tó lágbára tó ń ṣe bí Chief Sunday Igboho yẹn, ṣe wọn pé wọ́n sì wà nílẹ̀ Yorùbá gidi tó wà gbogbo nǹkan tí bàbá Ìgbòho ń ṣe táwọn náà lè ṣe.
Ohun tẹ́ ẹ fẹ́ sọ yìí Ohun tó máa fi ètì yín lẹ fẹ́ sọ yìí sí, torí àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ gbọ́ pé àwọn fẹ́ gbọ́ ohun tó bá ti yàtọ̀ sí pé kẹ́sà máa yin àwọn èèyàn, kẹ́ máa yin wọ́n. Èyí tẹ́ fẹ́ sọ yìí sì.
Irọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ ẹ ọ̀hún ṣe máa hate mi, wọ́n hate mi gan, wọn ò rí ṣe sọ̀rọ̀ mi ni, but ẹni tó bá ṣẹ̀ mí ṣá, mo mọ̀ pé ẹnu tèmi náà ní gbófo, àjọ wọn fúnra wa gan. Now, ṣe mọ̀ wípé kò Yẹ kó jẹ́ màmá Onítìrí nìkan lobìnrin tó máa lead. Ẹ mọ iye àwọn obìnrin tó wà táwọn náà mọ law, táwọn náà travel. Ok, agree pé màmá Onítìrí àwọn travel gan, bàbá Májàsọ́lá àwọn náà travel, àwọn náà ṣe, but ẹsẹ̀ kan jù kan lọ láàrin àwọn méjèèjì. Obìnrin dẹ̀ máa ń always ní chance. Ok, now, ṣé màmá Onítìrí nìkan ṣo lóbìnrin tó lè front fún Yorùbá? Ṣáwọn nìkan ló lè front fún Yorùbá káàkiri gbogbo ibi tí gbogbo ìlú tọ́lá àwọn kọ lẹ́tà lọ yẹn? Tẹ́lẹ̀ sọ pé fake ni màmá yẹn ṣe. Wáyé táwọn ṣe róbìnrin míì kóun náà gbé idea kan kalẹ̀ pé ok o, èmi náà bẹ̀rẹ̀ security fúnlẹ̀ Yorùbá, ok, èmi náà bẹ̀rẹ̀ actualization fún ilẹ̀ Yorùbá. Tábàtẹ̀ wá sọ pé kò ṣe, ok, kò easy láti dédé lọ. Ẹ má jẹ́ kí n tan Amẹ́ríkà tanra wa. Kò easy láti dédé sọ pé a fẹ́ lọ gba, a fẹ́ lọ lé governor kan bọ́ta, ó yá, ẹ bọ́ta, ẹ a fẹ́ occupy. Wọ́n ń dìbò, wọ́n win ní ara wọn. Ẹjá sòótọ́ fúnra wa. Wọ́n ń dìbò, wọ́n win ní ara wọn, wọ́n láwọn ò gbà, wọ́n bára wọn fà, wọ́n gbéra wọn lọ sí court fọdún 2, wọn tí kò mbẹ̀. Àwọn kan wá dédédé, wọ́n wá mú lẹ́tà pé ó yẹ gbà ó, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta, àti wá gbalẹ̀, àwa rè claim. Ẹ wá rò pé wọ́n á fara rè lọ. Now, irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ṣeé lọ láìsí adequate security. Nǹkan tẹ̀lé ń sọ yẹn, a kàn ń pè lẹ́rọ̀, à ń pè lẹ́wọ̀ ẹni, kì í ṣe nǹkan ojú lásán. Ẹ jẹ́ ká yọra fi yẹn pamọ́ síbẹ̀ yẹn náà. Now, ta wá gangan lobìnrin náà láàrin gbogbo àwọn obìnrin tó ń bú tákù ìyá yìí, láàrin gbogbo àwọn obìnrin tó ń bú wọn? Ẹ kúkú mọ̀ pé àwọn ọmọ Onítìrí ti bú èmi náà, àwọn ọmọ Occupy ti bú mi. Kì í ṣe kí bóyá mo bá wọn ṣe meeting ahẹ́n, but mo ń gbọ́ nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ wọn sọ ìyẹn ò dẹ̀ bother mi. Nǹkan tó lọ́n bá bèmí sọ lèmi ṣiṣẹ́ lé lórí. Ìtókàn mi ni mò ń rán, but ìtí n bá fi lè gbọ́ pé ó ta sí mi, èmi náà ta sí ẹ. But bọ́ ṣe lè máa yọ ṣe, bọ́ ṣe lè máa yọ ṣe nínú group káàkiri náà lọ tí ń yọ ṣe yẹn. Ìtí n bá ṣe kó sọ tí mo ṣe, kó kọ́ máa fún mi wọ́n náà wọn kájọ mọ nǹkan tá a jọ ń fà, kó lo gbogbo ẹni tó ní gbogbo nǹkan tó mọ̀, kí èmi náà kó gbogbo àwọn tí mo ní gbogbo nǹkan tí mo
Ẹdú, ẹdú. Kẹtó lọ, kẹtó lọ, Yétí Queen, ẹdú, ẹdú, kẹtó lọ. Àǹtí kan wà nípa Yétí Queen, wọ́n sọ̀rọ̀ pa voice note yẹ pé ẹ lè disagree pẹ̀lú mi, àǹtí Yétí Queen, bọ̀ ṣe rí.
Ẹ̀hẹ́, Yétí Queen, wọ́n ti padà dé, wọ́n láwọn wà school náà ṣe bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àwọn lọ́sọ̀ pé àwọn tákù wa pé ká lọ support Yorùbá, ká lọ support Yorùbá government, ká lọ pé àwọn Ìgbò fẹ́ gba. Àwọn gan lọ sọ pé àwọn Ìgbò ti kọ lẹ́tà sí Ìbàdàn, wọ́n ti kọ, wọ́n sọ pé àwọn lọ Ìbàdàn.
Ṣe rí Yorùbá, ẹ Yorùbá nǹkan ń pè ní Yorùbá, tó bá sọ pé democrat, Yorùbá ọgbọ́n ni. Everybody ní wà entitled sí opinion, but èmi sọ pé ó kì í sìn, ó ti di èèyàn méjì tó fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ sí, àbí?
Yorùbá ò sí ẹ̀dídé pa náà fẹ́ lọ gbalẹ̀ Fúlàní, àwọn ò sí ẹ̀dídé pa fẹ́ lọ gbalẹ̀ Ìgbò. Ọ̀rọ̀ tiwa nìkan ló wá gbà, àwa ń ké bí ẹ̀dìyẹ. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, kílẹ̀ jẹ́ olórí fún?
Bàbá, ẹ ní sùúrù náà. Àṣẹ tẹ̀gbọ́n fẹ́ gbalẹ̀ wa, Fúlàní ló ti fẹ́ gbà tipẹ́tipẹ́, àbí? Ní Yíbò tí wàá bí wà ní picture nsìn, àbí? Ok.
Wọ́n dẹ̀ ṣe voice note jáde pé àwọn ń bọ̀ wá gbà á.
Ǹjẹ́ wá wò ó pé Yíbò ẹ̀ Fúlàní tó ti fẹ́ gbà tipẹ́tipẹ́ tó ń wà ní power àtẹni tí ò sí ní power ń sìn, ǹjẹ́ rò pé ó máa gbà fún Yíbò tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, tó fẹ́ gbalẹ̀ wa?
Kò possible because bàbá tiwa ló wà ní power ń sìn, bàbá wa ló wà lókè ń sìn.
Ẹ ká yọ Ẹ jẹ́ ká yọ Yorùbá tiwa, ẹ jẹ́ ká wà súnmọ́ yìí, ká máa wò wọ́n, ká sọ pé a fẹ́ wòran. Haúsá ti fẹ́ gbalẹ̀ wa tipẹ́tipẹ́, Fúlàní fẹ́ gbà, Yíbò tí wọ́n wà picture ń sìn. Ká ní káwọn méjì wá fèsì ara wọn. Ṣé ẹni tó ti fẹ́ gbà, tó ti ń plan tipẹ́tipẹ́, ta sọ pé ó ti ń plan 100 years ago, àtẹni tó náà ẹ̀ṣẹ̀ bí òun náà ti ń plan 5 years ago, ẹ káà Yorùbá tẹ̀ má sọ̀rọ̀ kan, ṣé mọ̀ pé wọ́n máa bára wọn jà?
Wọ́n máa bára wọn jà náà.
Ẹ̀hẹ́n, so ó ṣe máa wá rọrùn fẹ́ni ṣé àwọn méjì bá bá wọn jà yẹn, ṣe mọ̀ pé
Àwa tá ò bá yín jẹ, tá ò bá yín wọ bí tẹ̀ ń wọ̀ káàkiri.
ibi tí wọ́n bá para wọn kù dé ibẹ̀ làwọn ti máa ráyè wọlé Láti máa ráyè wọlé.
Ẹ wo, èmi ń jóṣẹ́ lọ́wọ́, ẹ jẹ́ lọ́wọ́ tí mò ń jó.
Ṣé gbogbo pé ẹ èmi ò sọ pé kéèyàn má believe tó bá fẹ́ believe o, but ẹ ṣé ẹ bá sọ pé Yorùbá, Yorùbá dákẹ́, Yorùbá dákẹ́. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sìn, ẹ sọ pé àwọn èèyàn ń ṣe Yorùbá nation, wáyé tó jẹ́ pé ẹ wọ́n centralize ẹ̀ sí ọ̀dọ̀ àwọn èèyàn méjì mẹ́ta. Ṣe rí, from day one, mo sọ wípé à ń jog lọ́wọ́, à ń ṣe exercise ni, à ń ṣe exercise ni. Tábà ìtọ́jú bá fẹ́ gba nation, ẹ àwọn tó ń jẹ́ Yorùbá tó yẹ pé tó bá sọ pé wọ́n pe meeting Yorùbá dé pé àwọn àgbàgbà Yorùbá wo, àwọn tá a máa kọ́kọ́ rí ń bẹ̀, ẹ mélòó ló wà ní Yorùbá nation yìí? Mélòó ló wà ní Yorùbá nation tó ń ṣe? Mélòó ló wà ń bẹ̀?
Wọ́n ọ̀pọ̀ ó.
Ọba da, ọba ò da, ọba ilẹ̀ Yorùbá ló jẹ, kò ṣọba Yíbò, kò ṣọba Haúsá. Ọba mélòó ló wà ní support pẹ̀lú wa?
Kò sí.
Ta carry along.
Àwọn ọba gan ló bú wa jù.
Ó lè wà bẹ́ẹ̀ lábẹ́lẹ̀. Ok, tó bá jẹ́ lábẹ́lẹ̀ yẹn náà, ṣé inú àwọn first class ọba ni?
Tẹnu wọn tókè.
Ó yà mí lẹ́nu o. So àwọn ọmọ Yorùbá, ẹ já ronú o, ẹ já mọ nǹkan tá à ń ṣe o, ẹ já mọ nǹkan tá à ń ṣe o. Àwa ò dìtẹ̀ yan o, àwa ò ní kẹ́ni tó fẹ́ jẹun má jẹun o. Wọ́n ká máa parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀, nǹkan tí ò ṣẹlẹ̀ ká máa ló ṣẹlẹ̀, nǹkan tí ò rí ká máa sọ pé ó rí. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n dà síta ńgbà tá a bẹ̀rẹ̀ struggle yìí, ẹ wo iye àwọn èèyàn. So gbogbo yẹn lè fẹ́ ká ronú lé o.
À ń parọ́ fúnra wa ní jàre bàbá, irọ́ là ń pa, kò sí kankan kíní kan bẹ́ẹ̀.
Ibi tọ́rọ̀ dé ó better kó ní kálukú lọ máa kó padà sí di business yẹ, tó bá ti jẹ́ pà ní nǹkan kan tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá mọ́, tó pé ká kàn máa da àwọn èèyàn láàmú.
Ṣé bọ́ ṣe máa Ah, Ọlọ́run ṣe àánú.
Àwọn tó yẹ pé tó bá ní problem wọn ò ní rí yín. Ìgbà tẹ́yìn bá ti wá nídìí wọn, lẹ máa pín tẹ́wọ́ kọ́bọ̀ lé wọn lọ́wọ́, lẹ máa parọ́ òṣì, lẹ máa dórí wọn lẹ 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 lẹ. Ah, in fact, ẹ wo, kó ní kálukú mọ ibi tó wà, kó ní kálukú ṣọ́ orí ẹ̀ ní nǹkan tó délẹ̀. So kò jẹ́ bó ṣe jẹ́ o, bàbá.
Ọlọ́run ṣàánú wa. Àwa
Kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ṣe rí, kí ló ń porúkọ àwọn ṣe rí, èmi ò sọ pé ká má múra o. Ṣe rí, káwọn èèyàn má ṣe mí gbà àti àwọn tó bá believe nínú ọ̀rọ̀ yìí, mi ní ká má múra, ká má gbáradì.
Ibi tọ́rọ̀ dé, ẹni tí ò bá tí Ẹni tí ò bá tí lọ́lọ́dẹ, ẹni tí ò bá tí bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan sínú, kó bẹ̀rẹ̀ sí ní múra, máa sáré ara ẹ̀.
Inú ewu.
Olúwa ẹ̀ ò tí Olúwa ẹ̀ ló para ẹ̀ nìyẹn níbi tọ́rọ̀ dé.
Gbogbo ohun tá à ń sọ yìí náà ń sìn à ní pé káwọn èèyàn má múra, ká má gbáradì.
Àwọn èèyàn wa gangan ló fẹ́ kógun jà wá, àwọn èèyàn wa gangan ló fẹ́ ṣèkà fún wa.
Ohun tí mò ń sọ fún yín náà nìyẹn pé
Ṣé táwọn Ìgbò ṣáwọn Ìgbò ló lọ kógun bá alàgbà Sunday Igboho lè? Ṣé Ìgbò ló lọ kógun bá wọn ni?
Àwọn ó yẹ Èmi ò mọ báwọn èèyàn ṣe tí understand the game àwọn olóṣèlú Nàìjíríà wa, tẹ́ pé tó bá ti dásìkò tí nǹkan bá ti fẹ́ yíwọ́ mọ́ wọn lọ́wọ́, wọ́n ti mọ̀ pé àwọn aráàlú òkè ẹja ṣe báyìí. Gbogbo àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ nínú àwọn political kìnìún wa nílẹ̀ Yorùbá tí wọ́n ti lọ, tí ó bá ti di pé wọ́n bá ti ní issue, bóyá post náà fẹ́ jà fún ni o, bóyá nǹkan kan náà fẹ́ ṣe ni o, tó bá ti ní issue pẹ̀lú federal government àbí nǹkan, ṣáwọn nìkan náà máa ń forí kó wà láì ilẹ̀ Yorùbá náà ló máa ń forí kó tó pọ̀ jù bẹ́ẹ̀.
Ṣẹ̀fẹ̀ gbọ́ nǹkan tó pé ìkan sọ láàrin àwọn olóṣèlú wa, láàrin àwọn tá à ń pè ń bàbá tó ní pé ẹni tó bá lè kú náà àwọn youth yẹn kó kú, kó kó wọn síta, kó face anything láì prepare àwọn ní kó lọ kó wọn síta, kó fi wọn create anything. Can you imagine? Ẹ fún wọn ní nǹkan tó máa fi guide ara wọn, ẹni kó lọ face anything, ẹni bá kú kó kú.
So ṣe rí
Ẹ táwọn olórí ní ọmọ tẹ̀lé.
Nígbà tó ti mọ̀ pé Ẹ mọ̀ pé tools ni wá.